O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Ayé àwọn kan bàjẹ́, ìgbàgbọ́ àwọn kan ló sọ wọ́n dolórí burúkú, ìgbàgbọ́ àwọn kan ló jẹ́ wọ́n yọ lófo.
Tó túmọ̀ sí pé
Obìnrin ò lágbára lórí ọmọ. Ẹ̀jẹ̀ mi ní ọmọ mi. DNA test tá à ń ṣe, wọn ṣe mẹ́jọ obìnrin. See, oh God, I don't want. Bíbélì sọ̀rọ̀ kan, ó ní bí Abraham àti ìrìn àjò rẹ̀, ẹ̀jẹ̀ àwọn bàbá rẹ̀ lára Ísọ̀ àti Jákọ́bù. Ìrìn àwọn èèyàn kan wá gbẹnu sókè ẹni àdàbí tí màá ní, "Shut up, go and sit somewhere." Mo mu nínú ẹ̀jẹ̀. Kí ló tí mo ṣe DNA test, ẹ̀jẹ̀ rí òyọ́ lára mi? Even on a science level, go and check it very well. Tí ọkùnrin bá ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin, obìnrin yẹn máa ń rẹwà. Ẹ jẹ́ kí ọkùnrin yọwọ́ kúrò lórí ọ̀rọ̀ obìnrin, obìnrin yẹn máa rí rádaràda. Her skin will be, ó máa string, it will string, ó máa rún.
Tí ọkùnrin ò bá
Tó bá súnmọ́, tó bá sá fóbìnrin. Ohun tá à ń lò lára ọkùnrin pọ̀, ẹ̀mí wa lẹ̀mí obìnrin. A woman cannot do without man. They cannot live without man. They cannot speak without man. They cannot do anything without man. Wọ́n ní ìwọ, what a man can do, a woman. Àwọn olòṣì tó pera wọn ní inspirational talk, kí náà talk? Ẹ tọ́ nǹkan kan, ẹ̀kọ́ ń bá yí àwọn obìnrin jẹ́ ni. Me from inspirational talk olódàyérú. Àwọn modern girl, they believe in words. They don't have brain. They only listen to what people say. They don't float it. Àwọn inspirational obìnrin bọ́ta ń sọ̀rọ̀ ẹ̀ kìíní kan is a right mọ̀ kàn máa ń ẹjọ́ yín kan. Àwọn wèrè tẹ́ ẹ fẹ́ lọ́kọ̀ tó pera wọn pásítọ̀, ìbọn ti mú wọn sábẹ́. Is what mommy talk, that is what daddy do. And me, I'm not what mommy talk, I'm what my father says. Ẹ̀jẹ̀ mi ló mú lọ́mọ. Àǹtí, tó o bá tọ́jú bàbá rẹ, ìdájọ́ ń bẹ lórí ẹ̀. A father does not request, we don't ask, we don't call time to time. A woman will call for ankara, for part. Àwọn ìyá kan tiẹ̀ wá olófo gidi ni wọ́n. Tọ́mọ wọn bá ti lówó díẹ̀ báyìí, wọ́n máa dà láàmú, owó kìíní kan, owó ankara, owó gbá. Bó o bá fún mi àtijọ́ bá ṣe mo bí ẹ, màá ṣe pẹ̀ fún ẹ, èpè ò lè mú mi. Èpè ńlá kan kì í má gbọ̀nrín. Ìwọ ó ń ṣe, you are just my carrier. Ẹ wo VIF tẹ́ ń ṣe ń sìn, IVF ṣe bí àtọ̀ ọkùnrin náà gbà ilé tó ń gbà tóbìnrin ìbẹ́yìn náà wọ́n á release ilé tó ń gba release yín. Ẹ̀mí mi lọ́mọ, ẹ̀mí mi lọ́mọ. Ṣùgbọ́n problem ta ní pé àwọn ọkùnrin ò ní àsìkò nítorí jíjẹ mímu. Tó bá ti fẹ́ yàwó olórí burúkú, ọmọ yẹn náà ti dolórí burúkú. Fàkásí mo fẹ́ béèrè mi.
So gbogbo eléyìí ló túmọ̀ sí pé nǹkan tí yóò pẹ̀lú nǹkan tó ń da àwọn ọmọ míì láàmú.
Yes, of course.
Ẹ jẹ́ ń lọ sórí àtẹ̀jíṣẹ́ mi torí pé ah, èní yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ jẹ́ ń gbádùn wá, ẹ jẹ́ kátẹ̀jíṣẹ́ máa wọlé. Ọdún Ayọ̀ from Itamaga: "This is exactly what I want to say. Okay, is it only God that can save us in the kind of situation?" Ṣọlọ́run nìkan ló lè gbà.
Ọlọ́ọ̀nì kọ́kọ́, ẹ̀yin náà gbára yín ọgbọ́. Ọmọ tó bá ṣípá ni bàbá ẹ̀ máa gbé. Ohun tó o bá nílò fi lọ ṣàtúnṣe kó tó pẹ́. Like, let me give you an instance. Kíní kan tiẹ̀ rampant dáadáa tí mo máa ń gbọ́ bọ́ torí pé mo máa ń wò pé mi tí ní strength àwọn kankan while I'm working towards it. I told someone that in the next 10 years, nǹkan kan ó kàn án. Àwọn èèyàn mẹ́rin tó ń jẹ́ ọ̀nà àbáyọ lórílẹ̀‐èdè yìí, àwọn èèyàn máa mọ̀ mí gan. Number one, tọ́jú bàbá rẹ. Àwọn obìnrin á ní à olórí burúkú bàbá ẹ, bàbá ẹ gbé ẹ lẹ̀ ló lọ. Irọ́ ló ń pa, ó mọ̀ pé irọ́ ló ń pa. Ọmọ náà wá gbà, "My daddy is a bad man, my daddy is a stupid, my daddy." Ó ń pe ẹlẹ́dàá rẹ ní stupid. Ó ti padà ní wáyé rẹ ló fo òfo ló máa mú. Ibẹ̀ ni pé bí wọ́n ṣe pè ló ṣe rí, àfìdí rẹ̀ múlẹ̀, ó sì rí bẹ́ẹ̀. We speak and established. Àwọn màmá mi tó wà ní yàrá agbára ni wọn gbọ́rú ẹ̀rí kì í ṣẹjọ́ wọn. Àwọn wòlíì olóòótọ́, wọn rí nǹkan kan, Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀ mọ́. That is why there is no remedy, there is no solution.
Ẹ ṣùgbọ́n ẹ mọ̀ pé a máa rí àwọn bàbá mi tó yẹ pé they don't even care.
They no care, ṣùgbọ́n níjọ́ tí ẹ̀jẹ̀ ti tara wọn jáde, wọ́n ti care. Bàbá bí ọ̀sáyé ṣe ò lè dá tó dání, ta ni ọmọ nígbà tátọ̀ rẹ̀ ń bọ̀ ṣe bí ń ṣe ló yẹ kó tọ̀ sínú closet, kó flush yẹ. Ẹ̀hẹ́. Bó bá ṣe.
Yẹn kọ́, kí ló fẹ́ ṣe? Ẹ gbọ́ tí ìwé Òwe ni ó ní ìdájọ́ wọn kò sí lọ́wọ́ ẹnìkan. Ọlọ́run ti kọ ìdájọ́ wọn mọ́ ìdájọ́. Is none of your business. You have to play your own role. You have to do your own part. Yes, ní ìgbà kan, nígbà yí àwọn Júù dẹ́, nígbà tí Jésù ò ti wá sáyé, Deuteronomy, yes, tó o bá gbójú sókè wòye ẹ̀ tó o mọ́jú tàbó bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó fẹsẹ̀ jọlẹ̀, wọ́n máa ń sọ wọ́n lókùúta dójú kú ni. Ìgbà yẹn lòfin Mósè directly bóyá ń ṣe ẹ bẹ́ẹ̀ ẹ pa. Ṣùgbọ́n Jésù mú àánú wá. Ìwé Jacob wípé àánú ń ṣògo lórí ìdájọ́. Àánú yẹn là ń jẹ adẹ̀ tí misuse ẹ̀. Kọ́mọ máa sọ fún yẹn pé rubbish ló lẹ sọ fún mi jáde. Ah, ó sọ fún bàbá ẹ̀ pé ó ń ṣòfò. Ah, kò sí wàhálà, ó ti dáná òfo fúnra rẹ̀. Wàláhì, ó ti dáná òfo fúnra rẹ̀. Ọmọ kékeré alágbàlagbà ẹ pé daddy mi ń ṣòṣì, ó ti dáná òṣì fún rẹ̀, torí tó sọ yẹn is coming back to you. Torí ẹlẹ́dàá rẹ̀, ó dàbí odò tó ń ṣàn tó wá ń bú, ó ń bú orísun ẹ̀. Kí ló máa ṣe?
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.